Ṣeun lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀. Bàbá ọlọ́pọ̀ ohun rere. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ohun tèmi náà dùn díẹ̀, àbí sóhun mi ò dùn díẹ̀ ni?
Ó dùn gan-an.
Ẹ tún sáré fún wa lórin kan sí i.
Ayé mi dára, ayé mi dára, ayé mi dára.
Ó dára.
Ayé mi dára, ayé mi dára, ayé mi dára o.
Ó dára.
Ayé mi dára o.
Ó dára.
Ayé mi dára o.
Ó dára.
Ẹ díẹ̀ náà tiẹ̀ tó nù nǹkan ní nǹkan, díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Ó dára.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ bá mi dá orúkọ yín fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa jákèjádò àgbáńlá ayé.
Orúkọ mi ni Lady Evangelist Tọ́lá Ọ̀kẹ́, tí gbogbo àwọn èèyàn túmọ̀ sí Arẹwà Jésù.
Arẹwà Jésù. Ẹ ṣe rí i pé mi ò ṣàsọjù nígbà tí mo sọ yí pé tẹ́ ẹ bá ti rí i, kéèyàn tó wò sùn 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 kó tó sọra rẹ̀ náà ní Arẹwà Jésù. Kìí ṣe pé déédéé sọ̀rọ̀ ẹ̀, àwọn èèyàn ní ó ti máa sọ pé kí ni ó fine, àwẹ̀ má lè lọ ni. Ìyá Arẹwà Jésù àti bá ní tọwọ́ bọ̀bẹ̀ ń lónìí, ó ṣeé ṣe kẹ́ ẹ má lè kúrò lórí ètò wa lónìí. Ṣùgbọ́n já ṣe báyìí, Arẹwà Jésù, bí wọ́n ṣe ń kó yín jẹ ní Èkó, bẹ́ẹ̀ náà làwọn ará Ìbàdàn ní "Ah, Arẹwà Jésù ni o, Arẹwà Jésù ni o." Ọdún wo lẹ̀ ń ta sí i tó fi jẹ́ pé kákàkiri ẹ bá tí ń bá orí Facebook mi gbà mí ẹ dà, mo ti wà l'Ábùjá o, mo lọ ṣiṣẹ́ ìránṣẹ́ ńbẹ̀, mo lọ kọrin ní o, mo ti wà ní Kwara, mo ti wà ní Ìlọrin, mo ti wà ní gbogbo ẹ̀ Òṣogbo. Bó rẹ ọgbọ́n ò lè ta sí ẹ? Wo àwọn aráalé wọn ò gbọ́, èmi nìkan mo fẹ́ gbọ́ o. Ọgbọ́n tẹ ta sí ní kẹ́ ẹ sọ o.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa ìgbára, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú dẹ̀ ni mo rí gbà.
Àánú lẹ rí gbà.
Bẹ́ẹ̀ni.
Níbì kan tẹ̀ ti lọ kọrin fún ìgbéyàwó arábìnrin yẹn, torí ó pè mí pé èmi ní màá ṣe MC ń bẹ́ẹ̀ o. Mo á ní olórin wo ló fẹ́ lò kí n lè bá a mọ̀, torí ẹ mọ̀ àwa MC àti olórin, a gbọ́dọ̀ mọ ara wa dáadáa kí ó má bàa di pé a máa wí pé ibo ta lẹ́yìn àbí ibo lẹ ti wá. Nígbà tẹ́ ara ẹni arábìnrin wa máa sọ̀rọ̀, ó ní à kí ni Èkó lèmi ti pe Tọ́lá Ọ̀kẹ́ wá ń tèmi o. À, èmi ò fẹ́ àwọn olórin tẹ́ pé tẹ́ bá pe ẹlòmíì báyìí, bí ó ṣe wù ní ṣe máa ń ṣe. Ẹ bá ní ó ti tásìkò tí ó wà bẹ̀rẹ̀ orin báyìí, ó lè máa ṣe sí ọ̀ sí ọ̀ sí ọ̀. Mo ní ó ti da, Tọ́lá Ọ̀kẹ́ yìí náà ni. Ẹ báwo lẹ ṣe ń ṣe tó fi jẹ́ pé bọ́ pè yín ní Kwara, bọ́ pè yín nílọrin, bọ́ pè yín l'Àbújá àti gbogbo ibi tó ti ń láǹfààní àti pè yín, tó jẹ́ pé ẹ̀yin ò tiẹ̀ kì í dọ́gbọ́n sí pé à kí ni ẹ má pé o kò ní í wá? Bó lẹ ṣe ń ṣiṣẹ́ máa ń ẹ ní nǹkan kan tẹ́ fi ń yára yín sí mẹ́ta àbí méjì ni?
Kò ní tí mo fi ń yára mi sí mẹ́ta, orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni mo rí gbà. Gẹ́gẹ́ bí mo ti sọ, tí wọ́n bá pè wá sí program, àwọn ò kì í disappoint.
Ẹ kì í disappoint.
Ọlọ́run ò dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ láti máa disappoint.
Ẹ ṣe ká sọ pé
Tí a bá ní wá, àti jẹ́ kí wọ́n mọ̀ wípé iṣẹ́ ti wà ńlẹ̀ o.
Ibi tí mo fẹ́ lọ gan-an nìyẹn. Ibi tẹ́ tiẹ̀ wá dé gan, ah, kọ́lọ̀ ọba mi ó ṣàánú èmi náà kó tètè sọ mí dògo àgbáyé. Ẹlòmíì gan dídì máa yẹ prógráàmù torí tiyín dúró só ní nǹkan míì bẹ́ẹ̀ ni tọ́jọ́ pé wọ́n á ní à Tọ́lá Ọ̀kẹ́ wa ti pé o, ó lè wùn ráyè ní ọ̀sẹ̀ eléyìí o, ẹ̀ wá jáfi prógráàmù wa sọ́sẹ̀ tó ń bọ̀. Só ní nǹkan kan tẹ́ ẹ ṣe sí i?
Kò ní nǹkan kan tí mo ṣe sí i, torí ẹ̀ mo ṣe sọ pé ipòkípò tí mo lè dé, àyèkáyè tí mo lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́, ó bá mi. Ipòkípò tí mo lè dé, àyèkáyè tí mo lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́, Olúwa.
Ah, ẹ wo àwọn ìbéèrè tó pọ̀ wájú ló lè wá dùn mí, àkókò fi bẹ́ẹ̀ tó. Ẹ tiẹ̀ kọ́kọ́ bá mi pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa. Àwọn náà lè ní praise concert ni o, wọ́n fẹ́ pè yín ni o, tàbí wọ́n.